Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí àná, ìyún ìyàwó ààrẹ àná, olóògbé Muhammadu Buhari, ìyún Alhaja Aisha Buhari, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ pé ó fẹ́ fẹ́ ọkọ tuntun lẹ́yìn ikú ọkọ ẹ̀, olóògbé Muhammadu Buhari, tí Aisha Buhari tó sì ti sọ nǹkan tí yóò ṣẹlẹ̀ àti àwọn nǹkan tí yóò máa ṣe lẹ́yìn ikú ọkọ ẹ̀. Ẹ rántí wípé láti nǹkan bíi ọdún 1990 tí Aisha àti Buhari tó ti fẹ́ ara wọn, tí Aisha Buhari tí ó ń jẹ́ Aisha Halilu, ọmọ bíbí ìpínlẹ̀ Adamawa, tó fẹ́ Muhammadu Buhari, ọmọ bíbí ìpínlẹ̀ Katsina, ìní àwọn méjèèjì ni wọ́n ti bí ọmọ fúnra wọn. Ṣùgbọ́n tó jẹ́ pé ọdún yìí ni ikú yà wọ́n nígbà tí olóògbé Muhammadu Buhari tó jáde láyè ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom, kó tó di pé wọ́n gbé òkú ẹ̀ wá ilé láti wá sìnkú ẹ̀ ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina. Látìgbà náà ó ní Aisha Buhari ló mà ti ń ṣe opó ní ilé Buhari tó wà ní ìlú Daura. Nígbà tó sì tó àsìkò kan, ó kúrò ní ìlú Daura, ó wá sí ilé Buhari tó ṣẹ̀ṣẹ̀ parí ní ìlú Kaduna. Ṣá ò, lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí Aisha tó ṣẹ̀ṣẹ̀ parí opó ṣíṣe tó ṣe, ó ní ọ̀pọ̀ àwọn èèyàn náà mà ti ń gbé ìròyìn kiri wípé obìnrin náà ó ṣeéṣe kí ó fẹ́ ọkùnrin tuntun, nítorí pé ọjọ́ ò tí ì lọ lórí ẹ̀, pàápàá bóyá ṣe lé ní 50 ọdún tí ọjọ́ sì tó wà fún un láti lọ́ọ́ fẹ́ ọkùnrin míì. Nígbà tí awuyewuye ń lọ, kò sẹ́ni tó mọ èrò ọkàn Aisha, bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀. Ṣùgbọ́n ní báyìí, Aisha Muhammadu Buhari ó ti sọ̀rọ̀ lórí bóyá yóò lọ́kọ míì tàbí kò lọ́kọ míì lẹ́yìn ikú Buhari ọkọ ẹ̀. Nínú ìwé tí ọ̀mọ̀wé Charles Ọmọlé tí ó kọ fún Buhari nípa ìtàn ìgbésí ayé Buhari, ìtẹ́pẹ́ àkọlé ẹ̀ ní "From Soldier to Statesman: The Legacy of Muhammadu Buhari", ó ní Alhaja Aisha Buhari inú mà ti sọ̀rọ̀ sínú ìwé náà tó fèsì lórí awuyewuye tí yóò ṣe, bóyá yóò lọ́kọ míì tàbí ò ní lọ́kọ míì, tí Aisha Buhari tó sì jẹ́ kó di mọ̀ wípé níbi tí òun bá dé yìí, òun ò ní wulẹ̀ ní ọkọ míì mọ́ o, bóun yóò ṣe wà ìní eléyìí. Aisha Buhari jẹ́ kó di mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé òun yóò máa ṣe lẹ́yìn ikú Buhari tí yóò jẹ́ kójú òun dí, tí ò ní jẹ́ kí ọwọ́ òun dilẹ̀ ju kóun lọ fẹ́ ọkọ tuntun lọ. Alhaja Aisha Buhari ní gbogbo àwọn ọmọ òun náà ti fẹ́ bímọ tán. Ó ní gbogbo àwọn ọmọ òun tó lóyìnbó ń pè ní grandchildren, òun lòun yóò lọ máa mójútó dáadáa, tóun yóò wá àyè fún wọn ká lè mọ̀ pé àwọn ní ìyá àgbà, èèyàn grandma tó dára. Bẹ́ẹ̀ ni Aisha Buhari ní òun yóò tún mójútó àjọ aláàánú tó ń dálẹ̀ tó ń fi ń ṣàánú àwọn èèyàn, èyí tó pè ní Aisha Buhari Foundation. Bẹ́ẹ̀ ló tún ní ilé ìwòsàn tó ń kọ́ sí ìlú Kano láti máa fi ṣe ìtọ́jú àwọn èèyàn, ìyún Cardiovascular and Medical Center tó wà ní ìlú Kano, òun yóò tún mójútó. Ó láwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tóun ó máa ṣe lélẹ́yìí o, tóun ò sì ní ní ọkọ̀ tuntun mọ́.